Orúkọ mi ni Maria Zami lọ́jà ṣe jèrè. A máa ń tẹja àwọn fresh ẹja tó ṣẹ̀ pa lómi wá. So tá a bá dẹ̀ ra àwọn ẹja, máa ń kó sínú freezer. Tá a bá ti kó sínú freezer, àwọn freezer tá à ń lò tẹ́lẹ̀, freezer oníná oníná là ń lò. A dẹ̀ rówó tàbí máa ra generator. Tí wọ́n bá ti múná lọ, àwọn freezer, àwọn ẹja yẹn máa ń bàjẹ́ mọ́ wa lọ́wọ́. Pàtó dẹ̀ gbé freezer yìí wá, inú wa dùn, a rí lò, àtẹ̀sí ó dáa fún wa. Akéde àtẹja sílẹ̀, ó dẹ̀ ṣiṣẹ́ fún wa dáadáa. I like àwọn freezer yẹn, but owó yẹn wà ó ṣe kíní díẹ̀, kó jẹ́ kó owó yẹn rẹ̀sì fún wa díẹ̀ ká lè máa lò, torí àlówó tàbí máa ra generator. Ọ̀tìgbà tá a rí freezer yìí, inú wa dùn sí i. Àgbà freezer, àgbà tí freezer yẹn wọlé dáadáa, so ó ṣiṣẹ́ fún wa. Akéde sí, akẹ́jà sí, gbogbo ẹ̀ wà òkè, ó ràn jà wá lọ́wọ́ dáadáa. Àríbi ta nǹkan tó bá tẹ̀ dáadáa, nǹkan tó ń bàjẹ́ tẹ́lẹ̀ kò bàjẹ́ mọ́, kò bàjẹ́ mọ́ wa lọ́wọ́ mọ́. Ó dáa, ó dáa, àdẹ̀rẹ́ ọjà yẹn ta dáadáa àti iná ti wà nù ẹ̀.